Káàbọ̀ ló yẹ ní ọ̀tọ̀ òkú, ẹni tí ò kí ni káàbọ̀ ọ̀dọ̀ náà padà ní ilé. Kí tèmi má bàa wá dàbẹ́, mo kí gbogbo ẹ̀yin ará ilé, ọlọ́mọkùnrin, ọlọ́mọbìnrin, mo kí gbogbo yín, mo ní ẹ kú ilé o. Orúkọ mi ni Abọ́sẹ̀dé Àjílẹ̀. Lónìí, a fẹ́ lara wa lọ́yẹ̀ lórí kí ni à ń pè ní ẹgbẹ́ ọ̀run. Lóde òní, àwọn problem tí àwọn èèyàn ní lórí ẹgbẹ́ ọ̀run yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò mọ ohun tí wọ́n ń pè ní ẹgbẹ́, kò sì ṣe alábàápàdé kéèyàn sọ fún nǹkan tó ń jẹ́ ẹgbẹ́ rí. Àwọn ìṣòro tí a dojúkọ lóde òní nípa ẹgbẹ́ ọ̀run, àwọn ni bíi kí ènìyàn máa ní ìbálòpọ̀ lójú oorun, ẹgbẹ́ ọ̀run ló ń darí ẹni bẹ́ẹ̀ láàmú. Bíi kí ènìyàn máa sunkún lójú oorun láì nídìí, òun ló ń da ẹgbẹ́ ọ̀run ló ń darí ẹni bẹ́ẹ̀ láàmú. Bóyá kí èèyàn ní òun jẹun ní àwùjọ kan, àbí òun bá àwọn kan ṣeré, ìgbà tó yá àwọn ẹni náà wọ́n fòun lẹ̀ wọ́n lọ. Àwọn ohun tí à ń pè ní ẹgbẹ́ ọ̀run, ẹ jẹ́ ká ti bí ìsáná kíyèsóògùn. Tí a bá bímọ láti kékeré, tí ẹ bá ti rí pé ọmọdé ó ń da oúnjẹ sílẹ̀, bóyá ẹ gbé oúnjẹ fún, bóyá bíi rice, bóyá bíi ẹ̀wà, ẹ gbé oúnjẹ fún, ọmọ náà wá ń fún káàkiri, ó ń gbé káàkiri, ó ń bù fájá, ó ń bù fẹ́ràn. Ó yẹ ká ti kíyèsí pé ọmọ náà ẹlẹ́gbẹ́ ọ̀run ni. Tàbí kí ọmọdé jókòó ní kọ̀rọ̀ ibì kan kó máa sọ̀rọ̀ láì jẹ́ pé èèyàn wà ní agbègbè ibi tó wà rárá. Irú ọmọ bẹ́ẹ̀ ẹlẹ́gbẹ́ ọ̀run. Kí á sì tètè ṣe àmójútó fún irú ọmọ bẹ́ẹ̀ láti kékeré kó tó di pé yóò di àgbàlagbà. Torí kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán, apá ò ní ká mọ́. Tí ẹgbẹ́ ọ̀run bá ń dáyàn láàmú, wípé àwọn bíi kí èèyàn kó owó síbì kan tó jẹ́ owó tó pọ̀, kéèyàn débẹ̀ kó má bo owó náà mọ́. Àwọn ẹgbẹ́ ọ̀run ló ń dára bẹ́ẹ̀. Ẹkùn túbìrì wọ̀lú, ẹkùn alágbò, labalábá àbíṣe kan ni. Àwọn ni wọ́n ń dára bẹ́ẹ̀. Bóyá bíi kí ènìyàn má jalè, ó ò jalè, ó ò mú nǹkan, wọ́n sì bá fóònù fóònù nínú àpò rẹ̀, ó sì ń ṣèwọ ló nawọ́ mu láti ibì kan. Iṣẹ́ ẹgbẹ́ ọ̀run ni, kò sára tí wọ́n è dá nígbà tí ẹgbẹ́ bá ń dáyàn láàmú. Ẹgbẹ́ ọ̀run ni ibi tí a ti lo ìṣẹ̀mí wa tẹ́lẹ̀ kó tó di pé a wá pàdé nínú ayé ń bí. Ibi tèmi, lóòótọ́ bíbí ni wọ́n bí gbogbo wa sínú ayé tá a bára wa yìí. Ṣùgbọ́n bákan náà kọ́ ni wọ́n ṣe bí gbogbo wa, ibì kan náà sì kọ́ la ti ṣẹ̀ wá. Ìrìn àjò ti Táyé kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. A lè bí ọmọ níbejì, ibi tí oníkálukú ti ṣẹ̀ wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tí a fi sílẹ̀ níbi tí a ti wá lọ́hùn, ní ìgbà míì ó máa ń jẹ́ bí bóyá bí ẹbí èèyàn, ìjọ kan, àwùjọ kan, níbì kan èèyàn lè ti wá. Àwọn tí a fi lẹ̀ níbi tí a ti wá, àwọn ni à ń pè ní ẹgbẹ́ ọ̀run. Ẹgbẹ́ ọ̀run wá pín sí igba, ṣùgbọ́n ìwọ̀nba tí a bá lè mẹ́nu bà ń bí òun lásán. Oríṣiríṣi ni ẹgbẹ́. Ẹgbẹ́ inú omi wà, ẹgbẹ́ oríta wà, tinú ọ̀gẹ̀dẹ̀ wà. Kò síbi tí a ti lè pàdé ẹgbẹ́. La ṣe máa ń kí wọn ní aráàánú èsúkẹgẹ ọ̀jọ́rò kúlẹ̀ yọ lọ́sàá olè. Járí ọgbẹ́ ẹkú súnmi òjèmí àbíkú oníyànjú òwò ọ̀nà ìbábẹ̀ lọ. Àwọn ihun tí a tún lè ṣe àkíyèsí, bóyá bí èèyàn bá lọ́dọ̀ àfáà àbí wòlíì, wọ́n wá sọ fún ẹ pé tí òun ṣe ẹlẹ́sìn kan àbáláyé o, tí wọ́n sọ fún ẹ pé ó yá gbé nǹkan mú lọ kó lọ jù sódò, wọ́n sọ fún ẹ pé ẹlẹ́gbẹ́ inú omi ni ọ́. Tí wọ́n bá gbé nǹkan kan kalẹ̀ fún ẹ tí wọ́n ní lọ jù sí oríta, dí iyọ̀ mẹ́ta lọ dà sóríta, wọ́n sọ fún ẹ pé lọ ṣe sàárà fún àwọn ẹgbẹ́ rẹ tó wà lóríta. Bóyá wọ́n bá ní ra gúgúrú, ra ẹ̀pà, ra àgbọn, ra agbá, ràwo, gbé fáwọn ọmọ ẹ̀rọ rẹ, wọ́n sọ fún ọ pé èmèrè ni ọ́, kó lọ ṣe sàárà fáwọn ọmọ rẹ. Ọ̀nàkọnà ni gbogbo wa là ń bọ ẹgbẹ́, ọ̀nà tí à ń gbà bọ́ ló pọ̀. Lọ́pọ̀ ìgbà ìyẹn lè gbóúnjẹ kalẹ̀ wípé mo fẹ́ jẹ oúnjẹ yìí, oúnjẹ yìí ló wù mí jẹ, ó lè jẹ́ pé nǹkan míì ni ó padà gbé oúnjẹ yìí náà jẹ. Àwọn ẹgbẹ́ ọ̀run a máa ṣe bẹ́ẹ̀. Kò sí ọ̀nà tí ẹgbẹ́ ọ̀run kò ń gbà ṣe, alárà ni wọ́n, kò sọ́nà tí wọ́n ń gbà dá. Kí la wá lè ṣe tá fi lè bọ́ lọ́wọ́ ẹgbẹ́ ọ̀run? Kò sóhun tá a lè ṣe. Èèyàn tó bá mojú Ògún, òun ló ń pa bìnírè. Àwọn tó bá mojú wọn, tí wọ́n mọ orúkọ bí wọ́n ṣe ń jẹ́, Tí wọ́n mọ orúkọ tí wọ́n jẹ́, àwọn náà là á lọ bá. Àwọn ni wọ́n bá wa bẹ̀ wọ́n. Torí kò sí ọ̀nà kankan tí ẹ lè gbà tí ẹ lè fi ṣẹ́gun ẹgbẹ́ ọ̀run àfi tí wọ́n bá ṣẹ́gun èèyàn ló kù. Ní ọ̀pọ̀ ìgbà tí èèyàn bá kọ̀ téèyàn lóhùn ò gbà, gbà ìgbà ó máa ń múyàn gbàṣẹ́. Tó bá kọ̀ tó bá ní o ò gba ẹgbẹ́, wípé àsìkò tí wọ́n ní máa bọ wọ́n, máa ṣe nǹkan fún wọn. Tí wọ́n bá pààyàn ní ayé eléyìí, wọ́n á lọ jíyàn sí ayé ibòmíì, wọ́n á sì máa fìyàn ṣe wàhálà. Wọ́n á wá ní àwọn rí lágbájá tó jọ lágbájá níbi tí, nítorí pé kò gbà nígbà náà, kò gbà nígbà tí wọ́n wí fún ẹni tí wọn ò bá wá pa, wọ́n á dá jókòó ni, wọ́n á ní kó máa jíṣẹ́ fáwọn. Ìkan tí ò tún wá yé wa nípa ẹgbẹ́ ọ̀run ni pé èèyàn tí ò bá ní ẹ̀mí ẹgbẹ́ ọ̀run lára, wọn ò lè lùlù ní kérúbù àbí séráfù kẹ́mi ẹgbẹ́ ó gbé o. Èèyàn tí ò bá ní ẹ̀mí ẹgbẹ́ lára, wọn ò lè lọ tàjúdù kí wọ́n máa ṣe láìláì ìlànà òkè ẹ̀mí ẹgbẹ́ ó gbé o. Ọmọ èmèrè ló máa ń dára bẹ́ẹ̀ o. Ọmọ èmèrè nìkan. Èèyàn tí ò bá ní ẹ̀mí ẹgbẹ́ lára, kò sí ohun tí àwọn ẹgbẹ́ wọn ò ní tàǹpà ru ẹni bẹ́ẹ̀, wọn ò ní débi tó wà. Ṣùgbọ́n gbogbo wa, kò sí ẹni tí ò lẹ́gbẹ́ o. Ọ̀nà tí à ń gbà bọ wọ́n, òun ló yàtọ̀tọ̀. Bí àáfàá bá ní ó lọ ṣe sàárà, wọ́n ní ó lọ bẹgbẹ́ ni. Tí wọ́n bá ní kó ṣe oúnjẹ púpọ̀ kó lọ gbé fún àwọn mọ́là, wọ́n sọ fún ẹ pé kó lọ bọ ẹgbẹ́ ni. Tí wọ́n bá ní kó ṣe kinní kan lọ dà á sórí ààtàn, wọ́n sọ fún ẹ pé kó lọ bọ àwọn ẹgbẹ́ rẹ tó wà lórí ààtàn, kó lọ fún àwọn ẹgbẹ́ ọ̀run rẹ tó wà lórí ààtàn lóúnjẹ. Ó wá jẹ́ lẹ́gbẹ́ ààtàn kò mí pé onídọ̀tí ni ẹ́. O kì í ṣe onídọ̀tí. Ààtàn dọ̀tí lójú, ṣùgbọ́n ààtàn nìkan ní ń gbọrẹ. Tẹ bá gbálé, tẹ bá gbà torí ààtàn lẹ dà sí. Ààtàn nìkan ló wà ní jẹ̀bútú re, ààtàn nìkan ló ń gba ọrẹ. Orí ààtàn la rí, ìsàlẹ̀ orí ààtàn la rí bí ìdọ̀tí, ìsàlẹ̀ ààtàn mọ́ roro tó sì neat, tó jẹ́ pé àwọn tí sì ń gbé bẹ̀, àwọn arẹwà ló wà ńbẹ̀. Lọ́pọ̀ ìgbà tẹ bá ṣàkíyèsí tí ẹ bá mọ ọmọ tó ń jẹ́ ẹlẹ́gbẹ́, wọ́n máa ń rẹwà lọ́pọ̀ ìgbà, yóò máa ṣe wọ́n bí kí wọ́n padà síbi tí wọ́n ti wá. Yóò máa ṣe wọ́n bí kí wọ́n padà síbi tí wọ́n. Kódà ọkùnrin ò lè wò wọ́n lẹ́ẹ̀kan kó pajúdà. Ọmọ ẹlẹ́gbẹ́ ni, ǹjẹ́ lè sìn wọ́n bí? Ǹjẹ́ lè sìn wọ́n bí? Ìwọ tó bá lè sìn wọ́n nìkan ló lè fẹ́ wọn. Kò ní jù báyìí lọ lórí ètò tòní, lórí ètò Ìlanilọ́yẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ tukọ̀ ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ cameraman mi, Tolú Olújìmí. Mo dúpẹ́ lọ́wọ́ producer mi, Akin Abíọ́lá. Mo sì dúpẹ́ lọ́wọ́ director mi, Adéríbigbé Abíọ́lá Provost. Tí ẹ bá ní ìbéèrè kan tàbí méjì lórí ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí, Ẹgbẹ́ Ọ̀run, ẹ pè mí sí orí nọ́mbà mi tí ẹ ń wò lójú móhùnmáwòrán yìí. Ẹ sì lè kàn sí mi ní orí ẹ̀rọ ayélujára Facebook tí ẹ ń wò lójú móhùnmáwòrán yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Abọ́sẹ̀dé Àjílé. Tí ẹ bá gbádùn ètò tèmi, ẹ pàdé mi ní ọjọ́ mi. Ó dàbọ̀.